Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bọ́dà Láti ó máa kọ́ fa ojú ẹ̀ mà ló lo mask.
Olórí ẹbí, official olórí ẹbí ni Rẹ̀mí Kúnlé.
Uncle Lati.
Official olórí ẹbí.
Uncle Lati.
Ma.
Ẹ believe pé the youth of my life ìyẹn ò wá, my husband lórí interview kò wá, ẹ ó jẹ́ no love ẹ̀.
Ṣé ẹ rí sí nínú show ẹ̀ tí a ṣe analysis lánàá?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni sà.
Ó sọ, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tó fẹ́ báyìí. Ó sọ gbogbo nǹkan tó fẹ́, kò sọ pé òun fẹ́ justice fọ́kọ òun.
Níbo? Ah, ẹ wo títí AIT yẹn, nígbà tí woman yẹn béèrè question kan, ó jẹ́ lọ, ó jẹ́ wojú sókè, owó báyìí, owó rárá, kò mọ question tó máa fi answer. Ó wá ọ̀dà ẹ is my father in law. Ah, máa wò pé mẹ́ báwo ni gẹ́ yìí ṣe pass exam? Ah. Ìyá Mohbad náà, ìyẹn náà ò yọjú, gbogbo wọn ò yọjú. Ẹ jẹ́.
Welcome back to Perspective here on Arise News. Ilerioluwa Oladimeji Aloba, better known as Mohbad.
Ẹ bá power tap, ẹ bá share, please.
After he
They wanted to bury him that night, the night that he died.
Please, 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 please.
But is he a Muslim?
Àti sinna ẹ jẹ́ kán subpoena Wunmi. It doesn't show up. It doesn't show up.
Kí lẹ sọ?
The court should subpoena him. Ah, rather.
Kí ni ìtumọ̀ yẹn?
Wọ́n sámọ̀.
I'm invited. I'm
Wọ́n máa invite ta ni?
Yeah, Wunmi, she doesn't show up. Mafekuwa, if the court wants her to come, they will subpoena her. That's what they can do.
Ṣèyí màá ṣe wọ mask ní àgbọ̀ yìí.
Àgbọ̀ yín dáadáa.
Ẹ ganu sí mic, ẹ ganu sí mic, agbọ́yìn dáadáa náà, ṣe é man.
They can subpoena her. She will be forced to come.
Subpoena?
Yeah.
Ṣé fún Wùnmí?
Yes. Tó máa need them. Tó máa fẹ́ kó wá by force. That's what the court will do.
Lọ́ba òun kó wọ́n máa wà. Nǹkan tó ṣáà máa ṣẹlẹ̀ lónìí ló máa judge. Wọ́n ṣáà jọ kán jẹ́ káwọn méjèèjì yẹn sọ̀rọ̀. Ẹ rí i pé game yẹn máa change lónìí.
Toxicology nǹkan ṣó máa wá lè ní. Because toxicology going to be there today.
So I think so. I was told it's gonna come.
Yeah, torí ẹ̀ gan emu sí ní náà, torí ẹ̀ gangan gan ni. But wọ́n ti sọpọ́n láti present ẹ̀ lé níyì. Ẹ̀ pé last time wọ́n béèrè last time náà lọ́wọ́ pé kò tí ì ready. Òun ló fún wọn ní another 2 weeks ahead. So now at least ó yẹ kó lè kà sí wa létí lẹ́nu.
Okay, hopefully and things
Ẹ káàárọ̀, Mr. Lati, Lati no solution, báwo ni o?
Sir, Prince.
Ẹ káàárọ̀, ẹ kú gbogbo ẹ, ẹ kú ètò. Ẹ ṣe mọ̀ pé nọ́ọ̀sì yẹn níjọ́ tí wọ́n stop coroner inquest yẹn, ṣe mọ̀ pé ó wá lọ́jọ́ yẹn, but wọn ò lè ṣe anything ló fi lọ. So tó wá máa ní ìdí ẹ̀, wọ́n máa ó lè má wálé ní because kò lè máa fojoojúmọ́ máa.
Wọ́n ti wá wọ́n ló ti wá ẹ̀rọ Prince, ẹni sùúrù, ó ti wá, ó wà.
Ah, nọ́ọ̀sì kan, sorry jàre, ẹ̀ Wùnmí ni mo fẹ́ sọ, sorry.
Okay.
Irú Wùnmí ni mo fẹ́ sọ, mo ṣe mistake ni. So wọ́n máa invite ẹ padà ní pé kó yọjú because ó wá níjọ́ tí
Ṣé máa pè ní subpoena?
Ẹ wọ́n lè má lo subpoena nígbà tó jẹ́ pọ́n ti invite ẹ tẹ́lẹ̀. Wọ́n kàn máa rán lọ́ọ̀yà ẹ̀ sí ni pé ó gbọ́dọ̀ yọjú síbí. Lọ́ọ̀yà ẹ̀ ládírẹ́sì tó ń bá máa àdírẹ́sì ilé tiẹ̀, problem tiẹ̀ nìyẹn. Lọ́ọ̀yà ẹ̀ máa ládírẹ́sì náà. Tó bá dẹ̀ ti yọjú, wọ́n á fún ní bench warrant ni. Wọ́n ò ní di subpoena nígbà tó ti wà lórí list already.
But I think according to what they said that 2 weeks ago, yẹn pé Àwọn tí wọ́n wá last tó fi stop coroner inquest yẹn, wọ́n ní gbogbo wọn kọ́ present lẹ́nìí, lẹ́yìn Naira Marley àti Sam Larry nìkan ṣe get me sin, àwọn tó kù wọn láti wá.
Funky, not yet. Funky, bóyá Funk then. Nọ́ọ̀sì ti sọ̀rọ̀.
Funky D.
Wọ́n ní lọ́ọ̀yà Naira Marley wà ń bẹ̀.
Ẹ̀ẹ́n.
According to Baby Goat, wọ́n ní wọ́n wà ń bẹ̀.
Níbo ẹni ẹ máa ṣọ́ ibo ló ti ń stream, àwọn olóń stream tó wà ń bẹ̀. Jẹ́ ń wá onílé, ó yẹ kó onílé náà wà ń bẹ̀ náà.
Bá a gbónílé wa, onílé ló lè gbé wa dé.
But Normally Naira Marley sọ pé òun ní ìráyè wá lẹ́nu tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé òun ní ìráyè wá pé, but òun máa send a representative fún òun, so that is lawyer.
Wọ́n ti wà nù court, wọn lè jẹ́ kí anybody, ó dàbí pé wọ́n jẹ́ kán gbé fóònù wọlé gan.
Yeah, I thought as much. Nǹkan tá a sì ṣe rí anything látàárọ̀ nìyẹn.
Ìtagbẹ́.
Yes, bẹ́ẹ̀ ni.
Ẹ ní kóòtù, wọn kì í gbé fóònù wọlé. All court, wọn ń gbé fóònù wọlé.
Wọ́n bá ṣe tán sí báyìí, everything máa everybody everything wọn máa jáde.
Wùnmí ò lọ kẹ̀. Wùnmí ò lọ sí court àbí ẹjọ́ tó náà ní kí ní mi ò Wùnmí ò lọ court.
Kò lọ o, kò lọ.
Ọmọ, nǹkan tó kàn yé mi ni pé àwọn wo ló tiẹ̀ ń kó gẹ́ yìí láyà gan-an ní country yìí? Because me, I don't know, as in, èṣù wo ni gẹ́ yìí
Easy, tó bá lọ gbọ́ àwọn Tèmi platform, wọ́n ti sọ yánmayànmá láàárọ̀ yìí, àwọn Tèmi platform.
Ah, ọmọ.
Kí náà sọ? Yẹ ká gbọ́ kí náà yẹ ká ganu sí tó sọ.
Àǹtí Beatrice, wọ́n ní kí ni wọ́n sọ o.
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap.
Mi mọ bá ṣe ń stream wọn ni, ẹ mọ̀ pé wọ́n ti gbá mi ní blocking mi ò.
Yes.
Wọ́n gbá mi blocking, comment, mo lọ comment.
Báwo lẹ dẹ̀ ṣe rí ṣòwò ògbà tán ti ṣáyín blocking?
Ẹ Perry ló stream wọn. Perry ni Perry.
Ẹ hold on. Ẹ hold on.
Perry ló stream.
Ẹ hold on, light of God, one minute. Ẹ já gba information yìí, mò ń gbọ́.
Okay, allegedly lọ́dọ̀ Temi platform nísìnyí, mo mọ̀ bóyá information yẹn true kan. Temi náà ń ní the pressman tó lè lọ bẹ̀, tó lè fún wọn ní first class information yẹn, pé nọ́ọ̀sì wá bẹ̀, nọ́ọ̀sì ń sọ̀sọ̀kúsọ pé òun bá Mohbad alive, fún òun treat Mohbad, but I don't know if Temi is saying the truth or not.
All right.
Yeah.
Wàláì, nọ́ọ̀sì gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀.
Ẹ sọ.
Tó bá sọ bẹ́ẹ̀, ó ti mọ̀ pé ẹ̀wọ̀n straight ni ẹ̀wọ̀n ní fóun.
Nípa wọn àti gbọ́n kankan, irọ́ náà ń pa, irọ́ náà ń pa.
Gbọ́ ìsọkúsọ tó ń mean, ó lè jẹ́ nọ́ọ̀sì tí ń sòótọ́ ọ̀rọ̀ ló mean lọ́dọ̀ títí wọn ló fi jẹ́ ìsọkúsọ. Ṣé o mọ̀ pé lọ́dọ̀ tiwọn ìsọkúsọ ló máa jẹ́?
Upside down làwọn máa ń sọ̀rọ̀. Àwọn people yẹn má believe wọn, olórí burúkú ni wọ́n o.
Confam. Confam. Confam.
Upside down ló máa ń sọ o.
Á dá fún ẹ.
Sà, tí wọn bá jáde ní court, kò sí bá a ṣe lè gbọ́ anything náà.
Ẹ Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí àwọn tó lọ síbẹ̀, àrífà wà ń bẹ̀, all these people wọ́n wà ń bẹ̀, wọn ò dẹ̀ lè parọ́.
Ẹ
Olórí burúkú ni Temi platform o. Upside down ló máa sọ, tó máa fi confuse tó máa fi confuse àwọn èèyàn o.
Wọ́n wà bẹ́ẹ̀ àrífà dẹ̀ ti ṣe live video kó di pọ́n tó wọlé. So tí wọn bá jáde báyìí, a lè gbọ́ anything.
Àwọn èèyàn máa kọ́kọ́ confuse àwọn èèyàn síbẹ̀. Àwọn olórí burúkú tán ní ṣoríire, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n kó wọn sínú kíní, àwọn ìyá àwọn ọlọ́mọ tó ń gbogbo àwọn ìyá yẹn.
Èèyàn kan ti sọ ń sìn pé ó ní allegedly ló sọ, ó ní allegedly ni.
Imagine, ok, ṣe é rí pé irọ́ ló pa àwọn wèrè, because nọ́ọ̀sì ò lè wẹ̀ṣà o, wẹ̀ṣà o, nọ́ọ̀sì ẹ̀wọ̀n na prison o, because bí nǹkan tí bọ̀dà ti sọ ń sìn, gbogbo interview Wùnmí tó ti ṣe, Wùnmí never mention about he is looking for justice for his boyfriend, because me, èmi ò gbà pé Mohbad ọkọ ẹ̀, because wọn kò síbi tó ti wà legally married, wọn tó ti sún wọ́n pọ̀, boyfriend ẹ̀ ni wọ́n kàn nà ọmọ láàrin ara wọn ni. So Wunmi need to be apprehended because I don't know the kind of nǹkan tó ń run in Lagos State, and it's never only in Lagos State. I believe these people, they mapped and wọ́n map ikú bọ̀bọ̀ yìí ni, like wọ́n map ẹ̀, kò ní ṣe Wunmi nìkan, wọ́n pọ̀, wọ́n jọ wà lẹ́nu ẹ̀. So because mi ò mọ bí orú Wunmi, who is Wunmi nínú country, pẹ̀lú gbogbo táwọn èèyàn ti sọ, pẹ̀lú ibi táwọn kan ti tẹ̀ ti ń rìn dé, tó jẹ́ pé àwọn tó lẹ́nu tó ti pè tí Wunmi ó lé Wunmi tó dẹ̀ ń da country yìí rú. Ah, Wunmi, ẹ ṣáà èmi kàn mọ̀ wípé bí ẹkún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lórí. Kò sí ó lè wo, ó lè hide ìdájọ́ Ọlọ́run. Òun ló ṣú ọ̀jù. Kò sí bó ṣe lè hide, ó kàn lè hide, hide, hide ní bọ̀ ìdájọ́ Ọlọ́run yẹn ṣá, ó máa ṣẹlẹ̀. So yẹn lèmi kàn mọ̀ fún Wunmi. Ṣòro bá anywhere tó bá wùn ni kó sá lọ. Wo ká wà lórí TikTok yìí, ẹ everybody tó wà ní TikTok yìí, ká dàgbà, ká darúgbó, everybody parun. Àwọn ọmọ tí a máa bí, àwọn ọmọ ọmọ àwọn ìmọ̀ àtúndìdì, wọn máa sọ̀rọ̀, wọn máa béèrè ikú tó pa Mohbad. Even kí wọ́n gan bí àwọn wò, wọ́n máa béèrè lọ́wọ́ àwọn ọmọ ọmọ ẹ̀ ikú tó pa Mohbad tábàárí justice yìí, because we must see this justice for this guy. O lè ṣe bẹ́ẹ̀ yẹn pa ìmọ́lẹ̀ kí ìmọ́lẹ̀ dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. No, ìmọ́lẹ̀ ò lè lọ bẹ́ẹ̀ yẹn o. So justice máa prevail.
Kò possible at all. Ikú ọmọ yẹn ò lè lọ bẹ́ẹ̀. Ah, ọmọ yẹn suffer, ó suffer. Ah.
Kọ́nà ṣáà jẹ́ kí Spending kó sọ̀rọ̀ gidi lẹ́nu. That is the only thing.
Ẹ má bẹ Spending o, mi ò like kẹ́ bẹ Spending o.
Àbẹ̀ a kàn ń sọ ni.
Ẹ má bẹ Spending o, àwọn ìyá ẹ̀ máa tẹ̀lé lọ. Ẹ tí ẹ má bẹ Spending rárá rárá rárá, ẹ má bẹ. Third chance ẹ lónìí, last chance.
Ó wá pẹ̀lú escort yìí, ó wá pẹ̀lú escort láàárọ̀ yìí.
Òun náà wá pẹ̀lú escort, ta ló fẹ́ jí gbé? Kí ló wà lára ẹ̀ tán jí gbé?
Bọ̀dá àti láti bẹ̀rẹ̀ lèmi ti sọ wípé spending yẹn kò sí bó ṣe lè ṣe, even kó lọ sẹ́niwẹ̀, ká adájọ́ kan bá pàṣẹ, òun náà máa ṣẹ̀wọ̀n, because ó máa ṣe orí burúkú ẹ̀wọ̀n, because ó pẹ̀lú àwọn tó complicate issues when people Ìgbà tí àwọn public fund, tí public funds tó gbà, àwọn èmi wà tán dáwó fún spending nígbà yẹn.
Òótọ́ ni.
Bọ́dá láti a lot of things ó yìí máa unveil, ṣebí evidences wà. Yes, mi ò tí mo kàn tí ní sọ ni tó jẹ́ pé owó tí wọ́n dá fún spending, even lawyer spending, ọ̀fẹ́ ọ̀fẹ́ ló ṣiṣẹ́ fún spending. Spending ò sọ ₦5 fún lawyer ẹ̀, ọ̀fẹ́. Ẹ̀dẹ̀ gba public fund, ẹ gbowó. Ẹnìkan náà wà tó bá ẹ gbowó àti ẹ̀ tí ní sọ yẹn sìn, because èmi máa dúró kí àwọn tó mọ̀ nípa ìtàn ṣe kíní kan fi ẹnu ara wọn kí wọ́n wá sọ, kí wọ́n wá sọ. Wọ́n gbowó, wọ́n gba owó fún ẹ. You people never spend any money for anybody. Ìwà àti ẹni yẹn, ẹ dẹ̀ pín owó yẹn. O tún wá jáde, àwọn tó contribute owó bẹ́ẹ̀ tó ṣe, ó bẹ̀rẹ̀ sí ní bú wọn, ó ṣe ẹni tí tó wà tó wùn ẹ̀, ó ń sọ up and down, ó ń sọ látìgbà tí wọ́n sọ pé spending ló mú nọ́mbà alẹ̀ tó sọ pé òun ò sí ní ilé ni mo ti ní ẹ̀mí mi ò ti gbà fún mo ti mọ̀ pé you can't just give somebody number and that person you gave the number will not call you before coming to that house. Kò sí kan tó lè sọ fún mi. Ok, mímọ bọ̀dá láti rí sìn, bọ̀dá láti wá fẹ́ lọ ṣiṣẹ́ níbì kan, mo wá fún àwọn tó wà níbẹ̀ ní nọ́mbà bọ̀dá láti. Ṣé bọ̀dá láti ò ní bèèrè lọ́wọ́ àwọn ẹni yẹn pé à ọwọ́ ta lẹ ti gba nọ́mbà mi ò kí n tó lọ sí orí ibi tó jìnnà yẹn láti lọ ṣiṣẹ́ o?
Àbí?
Spend wa sọ pé òun ò mọ̀ ìgbà tí nọ́ọ̀sì wá, everything òun ò ṣe. Irọ́, irọ́ ni, kò sí nǹkan tó lè sọ, criminal ni.
Irọ́ ọ̀pọ̀ irọ́.
Tí Àṣírí àwọn criminal kì í máa ń bò, wọ́n máa ṣe criminal act wọn yẹn débi táwọn èèyàn máa ti mọ̀ pé criminal ni wọ́n. Ó tún ṣe criminal, ìgbà tó náà rí pé wọ́n gba public phone, òun náà tún wá gbowó. Ìwà àti ẹni yẹn ẹ̀ tún jọ pín owó. So Spendi ò lè sọ pé ẹ̀wọ̀n tí ẹ̀ náà wọ́n máa wò ó tepru lọ́ máa fi wọ́n fún àwọn tó kàn yín dáàbò, àwọn tó kàn yín dáàbò bò yín kọ́ máa dáàbò bò yín.
Wùmí ti sọ wípé òun ló pe Nurse náà.
Kọ́ máa dáàbò bò wọ́n.
Níbo ló ti fẹ́ bọ́nú ẹ̀ báyìí?
Yeye. Yèyè, àwọn tó ń dáàbò bò wọn kọ́ máa dáàbò bò wọn. Èmi mọ̀ pé ọba Ọlọ́run yìí ó lè seize àwọn tó ń kọ́ba yẹn, ó lè seize ẹ̀mí wọn kílẹ̀ tó mọ́.
Kódà Wọ́n tiẹ̀ lè bọ́nú ẹ̀, wọ́n ò lè bọ́nú ẹ̀, ẹ gbàgbé ẹ̀.
Àwọn olóṣì.
Èmi spending yẹn sì wọn àti nọ́ọ̀sì wọn máa fojú kanra wọn lé ní ẹ bóyá tó bá ju question sáà méjì, àmọ́ bó ṣe máa contradict ara wọn.
Yes, Ọ̀gá Philemon, Mr. Philemon, that is why tí mo fẹ́ dárúkọ ẹ̀, ṣé you get? Though nínú comment tí ẹni yẹn comment nínú ọ̀rọ̀ bossman ni mo ti rí ẹni yẹn sọ, ó ní òun contact lọ́ọ̀yà yẹn, evidence dẹ̀ wà. Ó ní lọ́ọ̀yà yẹn sọ pé òun ò gba ₦5 lọ́wọ́ Spending, pé òun ṣiṣẹ́ ọ̀fẹ́ fún ni, iṣẹ́ ọ̀fẹ́ ló ṣe fún wẹ́ẹ̀dẹ̀ gba owó adúrú owó tó tó yẹn, ẹ̀dẹ̀ ná owó yẹn.
Ó fowó yẹn ra fẹ́ǹsà ni olófin ra fẹ́ǹsà yà.
Imagine, ẹ̀dẹ̀ ná owó yẹn, nobody. Èèyàn pè yín ní ọ̀rẹ́ tó jẹ́ pé Mohbad ó pè yín lọ́rẹ́, ó tún kọ orin, ó pe orúkọ gbogbo yín, gbogbo àwọn tó pè nínú orin yẹn, gbogbo wọn ló yẹ kó. Ah, ẹ̀yin people yẹn dájú gan o. Ó pe orúkọ yín. The boy loves all pure heart ló fi love gbogbo yín, as in the guy really love everybody. Bọ̀bọ̀ yẹn dẹ̀ kú, gbogbo ẹ̀ tẹ́jọ́ wà nínú ẹ̀, nobody can come out and sọ pé ah, nǹkan báyìí. Kò sẹ́ni tó lè tó gbogbo wọn, kò sí èyí tó gbèsè yìí Mohbad gan nígbà tó kú. Nobody even sọ. Èmi kàn wà interested nínú Spending yẹn because Spending ó wà nínú mọ́tò ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀, ó sọ̀rọ̀. Ìwọ náà lẹnìkan tó tún mú nọ́mbà nọ́ọ̀sì sílẹ̀. And ìwọ Spending yìí, you are just how many, kí ni èjì ẹ̀ náà tó ti ní personal nurse? Ìgbà wo lọ́sẹ̀ sọ pé o wá sí Nàìjíríà? Kí ni àwọn series tó ti sẹ́rẹ̀ ṣẹlẹ̀ sí ẹ, tó ti happen sí ẹ, tí wọn náà ti ní personal nurse ní Nàìjíríà? How many months interval tán ló dé tó ti ní personal nurse?
Torí personal nurse Máa gbọ́, personal nurse yẹn tiẹ̀ lè ṣẹlẹ̀ ní Nàìjíríà because gbogbo nǹkan tó ń jẹ, expiring things náà ń jẹ, gbogbo nǹkan tó ń mu náà expire, so èèyàn lè lọ ṣe àgbákò àrùn gbà míì, ó ti yẹ níbi jíjẹ fake product.
Nọ́ọ̀sì wa ń bọ̀. Bọ̀ bọ̀dá láti ṣé ó possible kémi ní nọ́mbà yín kẹ́dẹ̀ mọ̀ mí, kí dẹ̀ fi nọ́mbà yín fún ẹlòmíì, àbí kí fún Yèyé Níkì kò mọ̀ yín rí, mo wá fún Yèyé Níkì ní nọ́mbà yín, kí Yèyé Níkì má kọ́kọ́ kémi kẹ́ má kọ́kọ́ pè mí pé ah, Pizu, ṣé wọ́n ló fún Yèyé Níkì ní nọ́mbà mi tó fi ní kí n máa bọ̀ níbi tó jìnnà bẹ́ẹ̀ yẹn láti Kótónú wá sí Lẹ́kì?
Izu torí Lẹ́kí mọ́sítò tó wà ní Lẹ́kí ó di Ìkébí Ìkòròdú lọ. Mọ́sítò tó dàbí Bíi kìíní ní Lẹ́kí wà.
Ibẹ̀ yẹn ni Spending ti kọ́kọ́ rope ara ẹ̀, tẹ́mi sì mọ̀ pé onírọ́ criminal ni. Ibẹ̀ lèmi ti kọ́kọ́ mọ̀.
Swear.
So ká ẹ máa gbọ́ nǹkan tó máa sọ láti ká máa gbọ́ nǹkan tó máa sọ láti court. Bóhun mi ikú pa ẹ́, ó lọ àbí ó lọ court, wọ́n dẹ̀ nìkan wá.
Ó dẹ̀
Pé wọ́n, mi ò rò pé wọ́n invite Wùmí o.
Gbọ́n invite ẹ̀, ṣé kò yẹ kó
Má worry.
Ẹ o normal, ó tiẹ̀ yẹ kó lọ mọ nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ yẹn.
Tó bá yẹ pé ogún lòun fẹ́ kó lọ, ogún lòun fẹ́ kó
Ṣe understand? Kò tẹ kò lè rẹ́ anything, kò lè rẹ́ anything. Títẹ̀mí ni pé ilé ayé ọmọ yẹn ó ti already bàjẹ́ already.
Ogún lòun fa wà
Tó bá lòun protect ọmọ yẹn, ṣe lie, because story yìí kò lè tán ní internet títí ayé á fi parẹ́.
Ogún ọmọ ọlọ́mọ. Ogún ọmọ ọlọ́mọ, story tó jẹ́ pé 2 years, 2 years láti fi ṣe báyìí ló máa tán. Show 2 years, sórí ọmọ ọdún tó yẹ máa take kó tó tán lẹ̀ ni. Show tí ò ń ṣe show one month, show tá a ti ń ṣe over going to 2 years la ti ń ṣe.
Ó lòun protect ọmọ òun pé òun lè jẹ́ kẹ́nìtì ṣe, so nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ọmọ yẹn bá dàgbà, ṣé kíní yẹn lè tán lẹ̀ ni?
Kó lọ sórí YouTube, á rí ilé ayé ẹ̀ lórí YouTube.
Yálà tó wọ́n gbé borùn lọ yẹ ká wọ́n
Íńtánẹ́ẹ̀tì ò kí ń gbàgbé.
Kí ló wí, ọmọ?
Mo lọ yẹ ká gbé borùn lọ, yẹ kí n wọ́n update lọ.
Ok.
Èmi náà wá ń bíbá wà á rí pé mi wọ́n mi ti kọlù.
Jẹ́ kí n jẹ́ kí n lọ Ẹ jẹ́ kí n lọ pe Arífà gan ìgbè lọ Arífà gan tó ṣẹlẹ̀.
Ó yá nà. Ó yá, ó yá, ó yá, ó yá.
Mo ti parí fámì báyìí, kò gbẹ. Gbogbo wọn ò tán data ni, gbogbo wọn ti pa data.
Yẹn wọ́n ní
Bóyá lọ́tọ̀ bóyá lọ́tọ̀ fún wọn nìyẹn pé k'anybody, because gbogbo ẹ̀kọ́ dà pa ọ̀, bóyá wọ́n ti sọ fún wọn pé kọ́ máa ṣe fídíò, kọ́ máa ṣe anything.
Bẹ́ẹ̀ ni, it's true.
I think so.
Bẹ́ẹ̀ ni, bó ṣe jẹ́ náà nìyẹn, because mummy Rich Grace yẹn náà, ó náà ṣe fídíò dẹ̀ bó ṣe fẹ́ bẹ̀rẹ̀, ó off live ẹ̀.
Even Wọ́n full life, yeah.
Bẹ́ẹ̀ ni, yes.
Bóyá wọ́n ti sọ fún wọn pé bóyá Wùmí ti kọ lẹ́tà pé bó jẹ́ wọn ó ṣe láì olórí burúkú olòṣì. Ah, àwa ṣáà dúró.
Wọ́n ṣáà máa parí, àwọn àmọ́ nǹkan tó ń gọ̀ ọ́, wọ́n fẹ́ wọn kọ̀.
Má lè yín tó bá parí kọ́ má tó sọ̀rọ̀.
Àwọn arífá wà ń bẹ̀, wọ́n máa sọ̀rọ̀, kò sí kí wọ́n sọ̀rọ̀ yábàdàn. Àwọn arífá ti wà ń bẹ̀ tipẹ́, evil spell ní gbogbo wọn náà ti wà ń bẹ̀.
Tó mú mi tí mo fi cancel appointment lẹ́nu. Ah,
Ta ló lá appointment?
Mi yá tètè yá lọ mu tíì kọ́ lọ gàdí sí sálángá báyìí kọ́ mọ́ fi di kófẹ̀ẹ́sàn torí àṣírí ẹ̀ ò lè bò mọ́nú tá a kó wọ̀ yìí. Ah, àdẹ̀fẹ̀ gbọ́kọ́ ní ẹ nọ́ọ̀sì tún síìkì o, wọ́n rọ́ọ̀sì ẹ̀ lọ kó máa o, toró lórí burúkú ni nọ́ọ̀sì yẹn. Wò ó, ẹ tiẹ̀ jà ní sùúrù ní ẹ mọ̀ tí jẹ́ ń sọ. Àwọn ẹlẹ́sìn méje. Ṣé rí ọ̀rọ̀ Spendi tí ọ̀nkú yẹn tán kàn ń sọ?
Kí ló
Lóòótọ́ Spendi ó lè jẹ̀bi, ó lè ṣe mistake, ó lè fuck up, but Spendi kọ́ ló pa Mohbad.
Spendi kọ́ ló pa Mohbad. Ta ló sọ pé fún Spendi ló pa Mohbad?
No, ọ̀rẹ́ mi sọ pé èèyàn kọ́kọ́ sọ, mò ń sọ ọ̀rọ̀ ti tèmi ni, òun kọ́ ló pa Mohbad. Fuck up tó fuck up ni pé ńgbà tó jáde ní prison tí gbogbo àwọn èèyàn dẹ̀ dúró tiẹ̀, Yèyé Kúdí, Bukky Jesse, Bùdálà tí gbogbo everybody, ó dẹ̀ wá bọ́ta dán, ó dẹ̀ sọ ọ̀rọ̀ míì di bá mi, ó sọ dì mọ́ wa lọ́wọ́, ó kọ̀ ó sọ̀rọ̀ tó bá pẹ̀ pé kò sọ̀rọ̀ wá ní wọ́n ní kó má sọ̀rọ̀. Ṣé ń sìn gbà tó wá dìlé ẹ lórí, ṣó ó bẹ̀rẹ̀ sí ní kà bó bẹ̀rẹ̀ sí ní kà? Ó kò sí ní tó burú nínú pé èèyàn rí pọ́rí òun ń sick, tọ́rí ẹ̀yìn ò dẹ̀ lọ sí hospital tó dẹ̀ yàn, mo ní nọ́ọ̀sì tó ń tọ́jú èmi náà o, ṣé kí n bẹ́ẹ̀ pè é?
Ẹ pa tap ẹ̀jọ̀ bá pa tap.
It's not bad. Olórí burúkú ọmọ Wùmí yẹn kàn ń wá ẹni tó fẹ́ fi orí ẹ̀ kó àwo ni.
Ẹjọ́ Wùnmí náà dẹ̀ kọ́, ẹjọ́ Wùnmí kọ́, ẹjọ́ àwọn ọlọ́pàá Nàìjíríà tí ò bá wa dá sí ni. Ẹjọ́ Wùnmí kọ́ ọ̀, kì í ṣẹjọ́ Wùnmí o, ẹjọ́ àwọn ọlọ́pàá Nàìjíríà tí ò dá sọ́rọ̀ yìí. Ẹjọ́ ẹ bá share, ẹ bá share lórí Facebook, ẹ pa tap, ẹjọ́ ẹ bá pa tap, ẹ pa tap. Mò ń pé gbogbo àwọn tiwa tó lè rò pé wọ́n wà ń bẹ̀ ni mò ń pè.
Àwọn ò ní gbèsà, gbogbo wọn náà ti wà nù kínní.
Òní lónìí jẹ́ ṣá, lónìí ní kò ní dọ́là NSC must sure. Deborah.
Mo kí gbogbo ilé, mo kí gbogbo panelist o, mo kí gbogbo panelist, ẹ káàsán, mo kí gbogbo àwọn commenters, a kú àfojúsọ́nà. Kí ló ń ṣẹlẹ̀?
Ta ni ẹ náà? Majesty wàá gbà yìí.
Ìmọ̀ ṣì wà ní inquest àbí?
Coroner inquest náà ló ń ṣẹlẹ̀, à ń retí feedback náà ni, à ń update, update, update.
Alright.
Corona náà là ń ṣe, àwọn wà nù ilé ni àǹdóde update ni Majesty.
Ok. Àgbèsè ayọ̀. Àwọn Wùmí asunkún wá ń kóòtù lénìí ní coroner lénìí.
Àmì o, Sister Debbie, báwo ni iṣẹ́ wa?
Ẹ káàsán ma.
Yes, sir.
Mo kí gbogbo àwọn panelists, Mr. Ọlá Glory, Light of God, First Lady, Mr. Ọmọ, mo kí gbogbo yín, Mr. Zainab, mo kí gbogbo yín, my mommy, my sister, Yeye Nikki, mo kí gbogbo yín pátá, ẹ̀yin commenters ìjọ̀gbọ̀n, mo kí gbogbo yín o.
Àwa náà kí yín o, ẹ káàbọ̀, welcome on board o. Àtàwọn commenters sọnù.
Ah, Gàbí.
No one should come for me o.
Àǹtí Debbie, ẹ káàárọ̀ mà.
Ah, yes ma, yes ma.
Wọn àwọn ará comment yẹn, wọn tiẹ̀ wọn ò ń mojú, wọn tiẹ̀ ń wò pé wọn ò dá onílé gan mọ̀ mí ìpò onílé ti bí o, ẹni tó ní panel wọn ò dá mọ̀, kò sẹ́ni tó lè bù, kò sẹ́ni tó lè drag.
Mo wá jẹun. Wọn ò dá mọ̀ o.
Wàláì.
Ó sì láti wọn ò dá mọ̀ o.
Kò sẹ́ni tó lè drag.
Ìjọ̀gbọ̀n gidi ni wọ́n.
Ní comment section yẹn, kò sẹ́ni tó lè
Commenter ló máa ń.
Wọn tiẹ̀ ń wò pé ó sì lélẹ́yìí náà, ẹ má jẹ́ ká drag ó sì wa o. Wọ́n á drag ó sì, wọ́n á drag conductor, wọ́n á drag admin.
Wàláì, wọ́n á drag yóò sì wọ́n á tún fomi sí sọ́wọ́.
Uncle Lati, àbúrò yín yẹn ó ti yé yín.
Comment section máa ń dùn gan.
Uncle Lati, àbúrò yín yẹn tó máa ń ṣe bí wọ́nranwọ̀nran yẹn àtọ́lé yẹn ló gbé ọ̀bẹ, ló gbé, ló ń pèrègèdè ní orí lánàá. Hey God. Quotation yẹn ti pọ̀ jù. Ayé gbẹgbẹgbà àgbọ̀gbọ́ gbígbá agbẹ́dọ̀gbẹ́gbẹ́.
Ta ló ń pè ta ló ń pè gèdè? Ta ló ń pè gèdè?
Ẹ̀yin ti gbà pé ìyá Ògún nìyẹn, ẹ ti máa ní ìyá Ògún.
Ah,
Ìyàwó Ògùn ni, kì í ṣe ìyá Ìyàwó Ògùn ọkọ mi.
Ìyá Ògún ni. Ìyàwó Ògún, first lady. Mo rí pọ́ fún yín jẹ back to back ní comment section, first lady.
Wọ́n lọ́dà bẹ̀rù.
Mi lè rẹ́yìn.
Mo rí comment yìí, wọ́n bòyìn.
Wọ́n lọ́dà bẹ̀rù àwọn ọmọ àlè.
Tó bá já mi bọ́lẹ̀, Èṣù máa rè.
Màmá tí ó máa tọ́jú 10.
Ọjọ́ kan pẹ̀lú my sister.
Ẹ̀rà.
Yes.
Bùrọ̀dá láti.